Kú ojúmọ́, a kú ojúmọ́ ire gbogbo kíbi kíbi tí ẹ̀yin bá ti ń wò mí. Ohun tí ń bẹ lọ́wọ́ mi yìí ni à ń pè ní ọpọ́n Ifá, one of the most important Ifá divination instruments nílẹ̀ Yorùbá. Tí a bá wò dáadáa, ẹ máa rí wípé ó rí rogodo. Ohun tó ń symbolize, ohun tó ń gbìyànjú àti sọ fún wa ni pé ilé ayé rí rogodo. Tí a bá dẹ̀ wá rí, a máa rí pé four cardinal points ni ó wà ńbẹ̀: the east, the west, the north and the south. Ó fi ń yé wa pé bí àgbáyé ṣe rí nìyẹn. Ó túmọ̀ sí pé Ọ̀rúnmìlà ti fi ọpọ́n Ifá yìí, ó ti fi jẹ́ kí a mọ gbèdéke bí ilé ayé ṣe rí. Ó ti jẹ́ ká mọ máàpù ilé ayé. Tí a bá wá rí, a máa rí pé wọ́n ṣe àwọn ọ̀nà kan sí ní ara. Gbogbo ọpọ́n Ifá tí ẹ bá rí, ẹ máa rí pé ọ̀nà wà ní ara rẹ̀. Ohun tí èyí ń sọ fún wa ni pé lẹ́yìn tí Olódùmarè dá ayé tán, àwọn nǹkan kan tún ń bẹ tí Olódùmarè ti ń tún dá mọ́. Ìyẹn ni àwọn nǹkan ẹranko, àwọn ohun tó lẹ́mìí, àwọn ohun tí ò lẹ́mìí, àwọn ohun tí ọmọ ènìyàn pàápàá ní agbára láti dá. A ó rí i pé gbogbo ẹ̀ ni ó máa sábà wà ní ara ọpọ́n Ifá. Wọ́n máa fi ń dá Ifá ní gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìyẹ̀rosùn ni wọ́n máa fi sí tàbí ẹfun ni wọ́n máa fi sí àárín méjì rẹ̀ láti tẹ̀, tó túmọ̀ sí pé ohun tí à ń dáfá lé lórí kò lè ju ohun tí ń bẹ nínú ayé yìí lọ. Gbogbo ohun tó bá dẹ̀ wà nínú ayé yìí pátá, òun ni Ifá ní àǹfààní láti rí. Aláwọ̀ funfun ni, aláwọ̀ dúdú ni, ilẹ̀ omi ni, ilẹ̀ erùpẹ̀ ni, ilẹ̀ ẹrẹ̀ ni, ilẹ̀ amọ̀ ni, àpáta. Ó fi yé wa pé Olódùmarè dá wọn. Gbogbo ẹ̀ sì ni Ifá náà mọ̀ nípa rẹ̀. So ohun tí ọpọ́n Ifá yìí tún túmọ̀ sí, tí a bá wá rí àwòrán tó wà níbí, ohun tó gbẹ́ síbí báyìí, a máa rí wípé ṣàṣà ọpọ́n Ifá la máa rí tí wọn ò ní gbẹ́ sí. Tí a bá dẹ̀ rí, a máa rí pé bí wọn ò bá tíì gbẹ́ orí kan kó rí báyìí, ọpọ́n Ifá ò tíì pé dáadáa. Tí a bá tún wo ẹ̀yìn ọpọ́n Ifá yìí, a máa rí pé àmì wà ńbẹ̀, àmì wà ńbẹ̀. Tí ẹ bá rí ọpọ́n Ifá tí ò bá tíì ní àmì nínú, kì ò tíì pé. Nígbà míì wọ́n á máa ṣọnà sí òun náà. Ibi tí etí ọpọ́n Ifá yẹn, ibi tó wà nìyẹn. Ṣé wá rí orí yìí, ohun tó túmọ̀ sí ni wípé ẹnìkan ń bẹ lókè tó ń wo gbogbo wa. Ẹni tèmi àti ẹ tí a mọ̀, ó ń bẹ lókè tó ń wo gbogbo wa. Ẹni yìí sì rèé, òun ni ó ṣẹ̀dá gbogbo wa. Òun ló ṣẹ̀dá ilé ayé tó rí róbótó. Òun ló ṣẹ̀dá gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú ayé. Ní kúkúrú, ó túmọ̀ sí pé this ọpọ́n Ifá is actually representing the world and everything in it. Thank you.